Ẹ ǹlẹ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò wá láti Nípa Èdè Yorùbá Online School ní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, mo fẹ́ ka ewì kan sí yín létí lónìí tí Ọ̀mọ̀wé Bùnmi Olújìmí kọ nínú ìwé wọn tí wọ́n pè ní Mo Róhun Tó Dùn. Mo Róhun Tó Dùn. Àkòrí ewì tí mo yàn láàyò tí mo fẹ́ kà lónìí ni Fúngbà Díẹ̀ Ni. Fúngbà Díẹ̀ Ni. Ẹ wò ó, mo máa kà sí yín létí. Ọ̀rọ̀ ilé ayé fúngbà díẹ̀ ni. Bá a bá jí, bá a bá sáré síwá, tá a sáré sẹ́yìn, tá a bá fò, tá a bẹ́jọ́ lórí, tá a kọ́lé, kààsẹ̀, tá a dépò ọlà, fúngbà díẹ̀ ni. Ìkókó ọjọ́sí kúrò láròbó, màjèsín àná, òun ló wá di bàbá lọ́ọ̀dẹ̀. Ohun gbogbo fúngbà díẹ̀ ni. Béèyàn bá ń léni, ìrọ́jú ló yẹ̀nìyàn, ẹ̀mí ará ọ̀run ò pé méjì, ìrọ́jú ló láyé. Ìgbà díẹ̀ ni gbogbo nǹkan. Kọ́mọ ẹ̀kọ́ṣẹ́ rọ́jú kọ́ṣẹ́ yanjú, bó pẹ́ títí, ọmọṣẹ́ yóò dàgbà. Bákẹ́kọ̀ọ́ bá wo taṣíwájú, yóò yan ẹ̀kọ́ lódì. Bó bá ro tọ̀gá, ẹ̀kọ́ kò ní ṣeé kọ̀, bẹ́ẹ̀ ẹ̀kọ́ ní gbéni ga. Akẹ́kọ̀ọ́ rọ́jú kó o pàkìtì mọ́lẹ̀, fúngbà díẹ̀ ni. Ìgbà lónígbà ń kà, ká rọ́jú farada ìgbà ìrora, ṣebí ẹkún tó dalẹ́, ayọ̀ ní ṣílẹ̀kùn bílẹ̀ bá mọ́, àrọ̀dá ní gbẹ̀yìn òjò. Bẹ́ẹ̀ ká filé pọntí, kọ́kà ó dohun à ń gbé kiri lọ́ọ̀dẹ̀. Bá a bá pẹtu, bá a bá pa túrùkú, bá a bá pọ̀yà, bá a fi gbogbo agbada dínran, ọbẹ̀ tán nígbẹ̀yìn màlúù. Bọ́gàá bá dépò lónìí tó dẹni ayé ń wárí fún, tó dẹni ń ba búrúburú, tó dẹni à ń ba búrúburú kò lọ́nà, kálágbára rántí pé fúngbà díẹ̀ ni. Àwọn ẹni ìṣáájú lògbà díẹ̀, ará ìwòyí ń lògbà lọ́wọ́, ará iwájú ń bọ̀ wá lògbà, lògbà lògbà, ẹ rọra. Fúngbà díẹ̀ ni. Ìgbà díẹ̀ lọmọ ẹ̀dá ní. Bénìyàn kọ́lé 20, téèyàn kàsẹ̀ 30, táráyé ń fọn rere ẹni pé bàbá rere, bàbá kẹ̀. Ọjọ́ kan làá dẹni àá gbé gbìn, ọjọ́ kan láyé ó nàka síni, wọn á ní wọ́n ń gbókùú bọ̀. Ìgbà lónígbà ń lò ó, ẹ jẹ́ rọra ṣelé ayé, ohun gbogbo fúngbà díẹ̀ ni. Ọlọ́mọge tó gbẹ́wà léjú, rọra fẹwà ṣoge, ẹwà kò láyọ̀lé, bó o bá wẹwà, ẹwà á ṣí lọ bí oyin. Bó o bá wẹwà, ẹwà á sì wọ̀jì. Má gbójú lẹ́wà torí fúngbà díẹ̀ ni. Bó o bá lọ́gbọ́n, kó o rọra ṣe. Bíbélì ròyìn ọgbọ́n Sólómọ́nì, ìgbà díẹ̀ ló wà fún. Ọgbọ́n ọdún yìí ní di wèrè àmọ́dún, fúngbà díẹ̀ ni. Kò burú, mo sáré fún yín ní ìtọ́wò díẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ nípa ètò tí à ń gbé bọ̀ tó máa bẹ̀rẹ̀ ní oṣù kẹjọ ọdún tí a pè ní Jẹ́ Ká Jọ Kàwé. A gbé ètò yìí kalẹ̀ láti fi ran àwọn akẹ́kọ̀ọ́ wa lọ́wọ́ àti àwọn tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá káàkiri àgbáyé láti lè jẹ́ kí ìtàkùrọ̀sọ wọn ní èdè Yorùbá kí ó dán mọ́rán sí i. Jẹ́ Ká Jọ Kàwé ń bẹ̀rẹ̀ ní oṣù kẹjọ ọdún. Ẹ yára fi orúkọ ọmọ yín sílẹ̀ pẹ̀lú wa ní Nípa Èdè Yorùbá Online School láti jẹ àǹfààní Yorùbá Reading Club tí a gbé kalẹ̀ yìí. Ire o, ẹ ṣeun, ó dàbọ̀.